Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yeah. Mo kí yín, mo kí yín pé ẹ káalẹ́. A fẹ́ mo fẹ́ gbìyànjú láti má ṣe yẹ̀yẹ́ torí yẹ̀yẹ́ á máa dùn yàn. Yẹ̀yẹ́ á máa dùn yàn. But mo kàn fẹ́ bá Lizzy Anjorin sọ òótọ́ ọ̀rọ̀. Mo ò sọ nítorí kó lè gbọ́ ni o. Mo kàn fẹ́ sọ nítorí pé mo fẹ́ sọ. Ṣé mọ̀ pé ńgbà míì wà, ìyẹn ò ní sọ̀rọ̀ nítorí pé kẹ́ni ẹ lè gbọ́ àbí kó mo lò. Ìyẹn á sọ nítorí pé mo fẹ́ sọ. Anyway, ẹ̀yin ẹ ṣe rí mo ní for real. Ṣe rí mo máa ń láwọn àlá kan gbà mí á dẹ̀ bó ṣe máa rí nìyẹn. Ìdí tí mo fi nígbà tí mo jí ni ṣé last week ní 4 days ago. Mo dẹ̀ lálàá, mo ní wọ́n fi Oríyọmí Hamzat sílẹ̀. Nítorí ẹ̀ mo ṣe kọ́. Torí ìgbà míì wà tí ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé bá dẹ̀ ní mo dẹ̀ rí kinní yìí o. Òun ló fi jẹ́ pé nígbà tán ẹ fílẹ̀ ẹ fílẹ̀, èmi mọ̀ pé wọ́n á fi wọ́n lẹ̀. Alákọ̀ọ́kọ́ pé mo mọ̀, ẹlẹ́ǹkejì ní pé mo tún rí lójú oorun pé wọ́n fi wọ́n lẹ̀. Ká ní pásítọ̀ kan ni mí ń sìn àbí àáfàá kan, àá kọ̀ máa jẹun lọ ni. Anyway, ẹ jẹ́ á padà sórí ọ̀rọ̀ Lizzy. Lizzy máa gbọ́ o. Ọ̀rọ̀ bíi bàbá sí ọmọ gẹ́gẹ́ bíi bàbá tó mú mi. Èyí tá à ń ṣe yìí náà, ṣọmọ pàlàyé là ń ṣe fúnra wa àjà. Bọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fẹ́ ṣọmọ pé ibi tó bá tò bíi kọ́ dàrú kọ́ dàrú ni. Àwọn èèyàn ló máa ń fẹ́ díjà lẹ̀. Láti day one tí mo ti ń ṣàlàyé yìí, wàá rí pé mi ò bẹ́ẹ̀ jà, mo ò dẹ̀ bẹ́ẹ̀ jà. Nígbà míì wà bàbá sọ́mọ wọ́n máa ń ní gbólóhùn asọ̀ tọ́rọ̀ lè má jọ yé wọn. Ẹ wo máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìwọ ọmọ mi, súnmọ́ bí kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Lára nǹkan tí ó máa ń tètè pààyàn, òun ni owú. Owó á máa pààyàn, ìlara á sì máa pààyàn. Ọmọ mi Lizzy Anjorin, àwọn nǹkan méjì yìí tí mo ní ó ń pààyàn yìí, gbìyànjú kó o filẹ̀. Owó á máa pààyàn, kò ń ṣòwò mo pé owú, ìlara dẹ̀ máa pààyàn. Ìlara ni ó máa ń múyàn pé kò ní o ẹni báyìí ò ní tó ẹ. Kó dẹ̀ sì máa wò ó pé kí ló wọ̀, ìwọ ló ní kò ní tó ẹ o. Kó lọ ní nǹkan báyìí ló wọ̀, ẹni ò fún ni láṣọ wọ̀ kò lè pín ní arúgún àbí? Ọmọ mi, tí ayé bá ti mọ̀ pé nǹkan báyìí ni ó lè pààyàn, tó bá ti mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ pa lágbájá, ọ̀nà báyìí lẹ lè fi pa. Nǹkan táyé á máa ṣe fún náà nìyẹn, nǹkan tó ò fẹ́. Sórí ládùúrò bó ṣe gbìyànjú, ọmọ mi, torí mi ń sọ eléyìí nítorí ijọ́ tí mo ò bá sí mọ́ ni ọ̀. Ó dẹ̀ ṣeé ṣe kó ṣáájú mi kú pẹ̀lú wà tí òun wò yìí. Ọmọ mi, gbọ́ ohun tí mò ń sọ fún ẹ. Ọmọ mi Lizzy Anjorin kò ń ṣọmọ àfarabí o. Àwọn tó máa ń mú wa ń bàbá náà ni. A máa dùnyàn lóòótọ́, ayé á máa ṣe ohun tó ń dùnyàn. Ṣùgbọ́n ọmọ mi gbọ́, kò ń ṣe gbogbo nǹkan táyé bá ṣe nìyàn máa ń dáhùn sí. Ọmọ mi Lizzy Anjorin, tí ayé bá ti múyàn ní oníjà, torí gbogbo Nàìjíríà ló mọ̀ pé tó bá ń gbọ́ Lizzy Anjorin, wọ́n á ní ṣé lady tó máa ń jà yẹn, ayé á máa sá fún ni pé oníjà ni, ẹ má má dọ́dọ̀ oníjà ni. Àbí tí ayé bá tiẹ̀ wá rí i pé olóògùn lèèyàn, ẹ̀rọ á máa ba ara ayé pé ẹ má jẹ́ á máa bá ṣe olóògùn mà ní. Nǹkan kékeré á ti mú orúkọ yín lọ lé olóògùn. Ọmọ mi gbọ́. Eleganza tó ń wò yẹn, Nigeria of today, Eleganza gbìyànjú. Nígbà táwa ń dàgbà bọ̀ láti mọ Eleganza. Ìwọ tó o bá ti lo báírò Eleganza, báírò méjì ló wà, ìkan Bic, ṣùgbọ́n ìkan Eleganza a máa ń le ni. Bẹ́ẹ̀ náà Eleganza máa ń jẹ́ kí handwriting fine. Àwọn wọ́n ṣèyí tó dáa, wọ́n gbìyànjú náà rọ pàǹkàwé. Ṣùgbọ́n ká wá woró àwọn tí wọ́n wà bẹ́ẹ̀ yẹn, ká wá ní oníjà láàmárí láwùjọ wọn.
Ibi tá a ti máa ń rí oníjà ní agbo Pàṣọ, agbo forí forí fọ́gò. Ibi tá a ti rí wọ nìyẹn, agbo Pàṣọ. Tí Pàṣọ bá ní area, area. Sórí tó bá rí ìyá Wásílà gan lágbo Pàṣọ, ìyá Wásílà gan máa ń ṣàgò ni. Kò yẹ kó ń ṣàgò nítorí kó má fi gúnra wọn o, torí tí ó bá ti bẹ́lẹ̀. So irú agbo tá a ti lè rí wọ nìyẹn. Àbí nígbà tí ìwọ náà máa sọ ó ní ó lọ ṣe transport, ó tún lọ rí ìdí ọmọ onímọ́tò ní à ń púpọ̀ nù gbàkẹ́dẹ̀rẹ́ ló ti display iṣẹ́ ọmọ onímọ́tò fún wa. Ọmọ mi gbọ́. Ààrẹ Rasaki Akànní Ọkọya, àwọn náà á máa wo Facebook, wọn á wò pé eléyìí ọmọ area ni, ẹ á gbọ́dọ̀ rí ní ọ̀dọ̀ wa. Ó máa dùn ẹ́ o pé à àárín àwọn billionaire la tún ti rí Ìyábọ̀, billionaire máa ní. Party yẹn, Dangote máa wà ń bẹ̀, Dangote. Ọmọ mi gbọ́, òun ní pé ó ṣeé ṣe lọ́jọ́ iwájú tí mo rò pé billionaire kan lè pè ẹ́, Pàṣọ lè pè ẹ́ o, Pàṣọ lè pè ẹ́, Màláìkà lè pè ẹ́. Ṣógẹ́ẹ̀tì ń sìn àwọn party tó lè lọ nìyẹn. Ọmọ mi gbọ́, Yorùbá ló ní ìjà kò dọ́là ẹ pé orúkọ ló máa ń sọ ni. Yorùbá tó sọ bẹ́ẹ̀ kò ń ṣe pé orí wọn ò pé, orí wọn pé. Yorùbá sọ̀rọ̀ púpọ̀, kò sákọọ́lẹ̀ ni. Ìwọ náà wá wò, tó bá tiẹ̀ wá ń pariwo billionaire, àwọn elegant, ìwọ gbọ́ pé Eleganza ń pariwo billionaire, billionaire ni wá. Ìwọ rí Ṣadé Ọkọya tó ń pariwo billionaire, billionaire ni wá? Ó ní rí. Wọ́n wá ń wo ẹ̀yìn méjèèjì, wọ́n á wò pé sórí eléyìí role model ni, sórí eléyìí role model ni wọ́n náà o. Kò ń ṣe pé òun ṣe role model o, bó tiẹ̀ jẹ́ pé o ní o ò fẹ́ jẹ́ role model for anybody. Ṣùgbọ́n àwọn oníjà yẹn á máa jẹ́ role model fáwọn àwọn kan náà á máa wò ẹ́ bó o ṣe ń gbógun jáde, bó o ṣe ń gbé ṣẹ́rẹ́ jáde. Àwọn kan náà wọ́n like ẹ̀, wọ́n dẹ̀ máa ń firú ẹ̀ tọrọ fún ọmọ tí wọ́n bí. Ọmọ mi gbọ́ pé ìjà wo irú yìí tí wọ́n wá ń bínú sí i gẹ́, ó wọ aṣọ àkí ìwọ náà wo nǹkan tó o máa ń wọ̀. Ọmọ mi, sórí oríṣiríṣi occasion, oríṣiríṣi occasion pẹ̀lú aṣọ ni. Ẹ́ kò ń ṣe gbogbo occasion náà nìyẹn máa ń wọ bùbá lọ, ìró àti bùbá rárá. Ọmọ mi gbọ́, àwọn occasion kan wà, ok, ibi tá à ń lọ rèé, nǹkan tá a máa wọ̀ wọ́bẹ̀ ni, ibi tá à ń lọ rèé. Sórí agbo Pàṣọ, àwọn Pàṣọ gan, àwọn màláìkà gan, kò ń ṣe gbogbo náà ló ń wọ ìró àti bùbá. Nígbà míì wà, party tí ò ń lọ, party ìró àti bùbá ni. Ìgbà míì wà, party tí ò ń lọ kò require ìró àti bùbá. Wo Ìyábọ̀ Òjó ń sìn, wo bó ṣe dress simple. Ìwọ ò wá rí, ìwọ wá ń sunkún. Ó gbọ́, ó wá ń sunkún. Ẹ wo nǹkan tó wọ̀. Ṣé bí wọ́n láṣọ, o gbọ́dọ̀ tún máa sunkún nǹkan tẹ́lòmíì wọ̀ ní. Ọmọ mi, ìlara ti bayé ẹ jẹ́, ọmọ òṣì yìí.
Ìlara ti bà ayé ẹ jẹ́, ayé ẹ ìlara ni. Wo bí tí ìlara wa ń bá ẹ dé, àwọn èèyàn gidi gan ò wá nílé súnmọ́ ẹ. Tí wọ́n bá pè ẹ́ sí party ńsìn, tí agbèrò bá pè ẹ́ sí party, ọmọ onímọ́tò á pè ẹ́ sí party. A ní o lọ ságbo Pàṣọ, ẹ agbo Pàṣọ yẹn, ó mọ àwọn tó wà ńbẹ̀ ni, àwọn area ni, àwọn agbo tí wá yọdí bọ́ńbọ́n ni, àwọn ló wà ńbẹ̀, torí ibi tó belong sí nìyẹn. Sórí tó bá wo Pasuma àti Ìyábọ̀ Òjó, ṣó mọ̀ pé Pasuma máa ń bá Ìyábọ̀ Òjó, but Ìyábọ̀ Òjó wo pé no ṣe class, sórí class ń gbà míì ẹ́.